20th of March 2024. Breaking news from Dr. Chief Sunday Adeyemo Igboho, aka Igboho. This message is coming on behalf of Dr. Chief Sunday Igboho to say to all sons and daughters of Yorubas around the world that the situation going on presently on the social media regarding the Ààrẹ Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, and himself has now been resolved by the royal fathers in Yoruba land. Dr. Chief Sunday Igboho has now asked me to come out officially to plead with everyone at home and abroad to now stop all the infighting, in calling names, and all different quarrels that is still going on on the social media. He's asking me that this is a very important message than every single one of us that have love on his behalf, and even those that do not agree with his views, that he is pleading with every one of us to please stop all the social media wrangling that is currently going on. Bàbá wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tí gbogbo nǹkan tó ń lọ lórí social media lórí awuyewuye pẹ̀lú àwọn àti Ìbà Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò, pé gbogbo in tó ń lọ, àwọn ọba ilẹ̀ Yorùbá gbogbo wọn pátápátá ni wọ́n ti pe àwọn sí àkíyèsí pẹ̀lú Ìbà, gbogbo ẹ̀ dẹ̀ ti níyanjú. Àwọn wá ń rọ̀ wá, àwọn ń bẹ̀ wá fún gbogbo ẹni tó bá ń gbọ́ fídíò yìí látẹnu bàbá wa Lóyè Ìgbòho pé kí a jọ̀ọ́, kí gbogbo ohun tó ń lọ lórí social media kó dákun, kó dáwọ́ dúró, nítorí pé in tó ń lọ níwájú nípa insecurity àti gbogbo in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó wà very very important kí a lè focus sí ojú kan. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Lẹ́ẹ̀kan sí, aago 6 ló lù ní London níbi tí message ti ń jáde ní èní a máa jẹ́ 20th of March 2024. Ẹ ṣé gan ni o. Bye for now.